Juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Now.
Mi Muyideen ọmọ yín tí àwọn ẹbí mi tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí, tí wọ́n ní sọmọ́nù.
Hey.
Ẹ̀yin ayé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀dẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára mi, ẹ̀dẹ̀ sọ mí dèèyàn.
Kí ni wọ́n ṣe fún
Ọlọ́run ọgbọ́lá ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, ẹ̀dẹ̀ sọ mí dèèyàn. Ọlọ́run wà á wọlá abẹ́ ṣe pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, tẹ́ ẹ sọ mí dèèyàn. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Àmín Jésù. Fún ọ, kí náà ṣe fún ọ yìí?
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Bàbá mi ọ̀kọ́lé, ìyá mi ọ̀kọ́lé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ kọ́lé alárànbarà fún mi.
Ó lẹ́ kọ́lé fún wọn ilé òun rè.
Customized building.
Ó tí mo ti fẹ́ wọlé.
Customized building.
Sílẹ̀kùn.
Èmi nìkan tán.
Máa bọ̀ wá sílẹ̀kùn.
Customized building.
Bàbá àgbọ̀. Kídà. Ó yá, ó ń dà.
Kì í máa ṣeré, customized building.
Ó ń dà, ó ń dà. Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé solar dà kò tán ní? Ẹ̀tọ́ solar.
Ẹ mọ̀ ṣe à.
Ṣíà rèé, dúró gbé báyìí. Ṣíà rèé ń bo wọn bí wọn.
Ẹ.
Ṣíà rèé. Ṣíà kan tún rèé. Ẹ bá ń gbámúlà wá.
Ẹ tún ṣe pabambarì. Ẹ tún ṣe solar fún mi.
Solar.
Ah!
Má bọ̀.
Ojú etí náà lẹ, ojú òní tí yẹn gbà kan.
Àmín Jésù. Wá fi kitchen yẹn wọ́n. Kitchen rèé.
Ah! Èmi nìkan tá kitchen.
Gbogbo ẹ̀ ló set.
Kitchen, ilé ìdáná náà rèé.
Ẹ̀hẹ́, ó yá.
Àbí àgbà mi.
Yá lọ yàrá.
Automatic mà ní.
Yá lọ yàrá. Ẹ tan náà o. Ẹ tan náà o. First bedroom rèé.
Ah! Èmi.
Ẹ̀hẹ́n. Ó yá, ó yá, ó yá, gbé bedroom. Bedroom rèé, first bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé.
Wardrobe rèé.
Ẹ bá àtẹ́mi náà forí bẹ́ẹ̀dì láyé mi, abẹ́ àgbẹ̀ Olúwa mà ṣe o. Ah! Olúwa ṣe o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Olúwa ẹ ṣé o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa
Ó yá, máa bọ̀ bedroom.
Ẹ kì í máa ṣeré.
Ó rèé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú ilé.
Èmi ẹ ilé sálángà aláwo.
Sálángà.
Ọlọ́run ọmọ ṣe o.
Wọlé kalẹ̀.
Ẹ èmi sálángà aláwo.
Ó yá, gbé. Ẹ̀hẹ́n, ó yá, já lọ. Ó ti gbé dáadáa. Ẹ̀hẹ́n, já lọ second bedroom. Second bedroom.
Ah, ẹ ṣé o, mo mọ̀ lóore o. Ah.
Ẹ bá wa tan jẹ́ńtọ̀. Ẹ̀hẹ́n, ó yá.
Ah, ẹ̀yin náà máa ráàánú gbà o.
Eléyìí ò sí o.
Ẹ máa ráàánú gbà ńgbà gbogbo, nígbà gbogbo. Ah, ẹ.
Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló ń gbé?
Irú bẹ́ẹ̀dì tó wà yàrá alákọ̀ọ́kọ́ náà ló wà yàrá ẹlẹ́ẹ̀kejì náà.
Ó rèé o. Wardrobe méjèèjì ó rèé. Toilet, ẹ ti rí i. Ògo ni fún Jésù. Muyideen olóríire náà.
Àrà mẹ́rìírí. Mo rárí ọlọ́ngbò látẹ.
Ó lórí ológun látẹ o. Wọ́n ti tan generator.
Lórí bẹ́ẹ̀dì.
Solar. Solar ló tán yìí. Solar ló máa tàn yìí.
Iná solar mà ti tàn.
Solar rèé o.
Ṣé o?
Ṣé lè tàn? Solar náà tán yìí o, solar ní o. Very good, very good. Very good. Lọ́gbé, lọ́gbé, lọ́gbé ẹ̀kọ́ mẹ́. Lọ́gbé ẹ.
Kọ́ńbọ́ọ̀dù asọmọ rẹ̀.
Ẹ.
Ẹ. Ọlọ́run ọmọ ṣe àké máa ṣeré.
Ó yá, bíbẹ̀ já lọ. Ó yá. Ẹ pa àwọn náà yàrá yẹn, ẹ já wo tẹlifíṣàn. Tán tẹlifíṣàn rẹ̀. Tó tàn bí ó tàn?
Èmi.
Tó tàn.
Ṣé mo wo tẹlifíṣàn ní sá?
Ah, Muyideen.
Yọ́pọ̀ mi náà wo tẹlifíṣàn láyé rẹ̀ lọ́wọ́. Kọ́lámísàn rẹ̀ o. Jésù ọkọ̀ ọjọ́.
Yéé!
Àbí mo lálàá ni?
Muyideen ni o.
Kí ló fẹ́ sọ fáwọn èèyàn? Kí ló fẹ́ sọ fún wọn?
Ah, ẹ wò ó, ṣé mọ́tò yẹn jẹ?
Tọ́ wa.
Ṣe ẹ rí oore tẹ́ ẹ ṣe fún mi? Ẹ èmi náà ní family, mo ní family. Kí ló dé tí gbogbo àwọn family mi kí wọ́n tiẹ̀ lọ gba gbọ́múlé láǹtà nítorí mi? A máa jẹ́ pé mi náà ní family. Ẹ mọ mi tó sú mi, ẹ yé ṣe family mi, ẹ sì wà gbé mi pákápẹ́. Ah, ìwọ ọmọ yìí, afẹ́ aṣọ ẹ sọ ọ̀dọ̀ mọ.
Ògo ni fún Jésù.
Ẹ dẹ̀ sọ mí dọ́mọ. Ah.
Iná yẹn máa tàn.
Oh God.
Ah, gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tanná. Gbogbo ẹ̀ ló tanná yìí, gbogbo ẹ̀ ló tanná yìí.
Ọlọ́run èé sàárẹ̀. Ẹ ní sàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Okùn ẹ̀mí yóò ní já o.
Number 2, ṣọ́ọ̀bù Muyideen ti ready, máa bọ̀ ń taná, máa bọ̀ ń taná. Ká tó lọ gbé ṣọ́ọ̀bù máa.